Àwọn ò pè kẹ́lẹ̀ bọ́ máa ṣẹ bọ́. Àwọn ò pè kọ́lọ̀ sún máa sọ̀sùn. Ẹ má lè dé lọ́rin sóhun làwọn.
Ìlú Kùránì, àwa kì í ṣọ̀ṣun nílùú Ìlọrin. Tẹ́ bá fẹ́ ṣọ̀ṣun, ẹ kọrí sóṣogbo.
Àwa ò pé kẹ́lẹ̀ bọ́ máa ṣẹ bọ́. Àwa ò pé kọ́lọ̀ sún máa sọ̀sùn. Gbèdé lọ́rin sóhun làwọn.
Ẹ kọrí sóṣogbo. Àwa ò pé
Ẹlẹ́bọn máa ṣẹ bọ́. Àwa ò pé kọ́lọ̀ sún máa sọ̀sùn. Ẹ má gbèdé lọ́rin sóhun làwọn.
Ìlú Kùránì, àwa kì í ṣọ̀ṣun nílùú Ìlọrin. Tẹ́ bá fẹ́ ṣọ̀ṣun, ẹ kọrí sóṣogbo.
Àwa ò pé kẹ́lẹ̀ bọ́ máa ṣẹ bọ́. Àwa ò pé
Kọ́lọ̀sùn máa ṣọ̀ṣun. Ìlú Kùránì. Nílùú Ìlọrin, ẹ bá fẹ́ ṣọ̀ṣun, ẹ kọrí sóṣogbo. Àwa ò pé kẹlẹ́bọ má ṣẹbọ. Àwa ò pé kọ́lọ̀sùn má ṣọ̀ṣun. Ẹ bá fẹ́ sóhun làwa ìlú Kùránì.
Ẹ jọ̀ọ́, máa like, kẹ́ dẹ̀ máa share rẹ̀.
Nílùú Ìlọrin, ẹ bá fẹ́ ṣọ̀ṣun, ẹ kọrí sóṣogbo.
Àwọn ò pé kẹlẹ́bọ̀ máa ṣẹbọ. Àwọn ò pé kọ́lọ̀ sún máa sọ̀sùn. Kẹ má gbèdé lọ́rin sóhun làwa wí. Ní ìlú
Kùránì.
Ìsọ̀sùn nílùú tí kẹ bá fẹ́ sọ̀sùn ẹ̀kọ́ ní sóṣogbo.
Kẹlẹ́bọ má ṣẹbọ.
Àwọn ò pé.
Ìlú Kùránì.
Wọ́n kì í sọ̀sùn nínú tẹ bá fẹ́ sọ̀sùn ẹ̀kọ́ rí sóṣogbo. Ṣẹ̀bọ̀ àwọn pè kó tẹ bá fẹ́ gbé lọ́rin sòun dà.
Ìlú Kùránì.
Àwọn kì í sọ̀sùn nínú tẹ bá fẹ́ sọ̀sùn ẹ̀kọ́ rí sóṣogbo. Kẹ́lẹ̀ bọ́ máa ṣẹbọ. Kólò máa sọ̀sùn ẹ má gbèdé lọ́rin sòun dà.
Ìlú Kùránì.
Àwa kì í sọ̀sùn tẹ bá fẹ́ sọ̀sùn.
Ẹ̀kọ́ rí sóṣogbo.
Àwa ò pé kọ́lọ̀ sún dédé lọ́rin sòun náà.
Ìlú Kùránì.
Àwa kì í sọ̀sùn ìlú lọ́rin tẹ bá fẹ́ sọ̀sùn.
Ẹ̀kọ́ rí sóṣogbo.
Àwa ò pé kẹ́lẹ̀ bọ́ bá ṣẹ bọ́. Àwa ò pé kọ́lọ̀ sún bá sọ̀sùn. Bá dé lọ́rin sòun làwa. Yálímì ìlú Àwa kì í sọ̀sùn nílùú Tẹ bá fẹ́ sọ̀sùn ẹ̀kọ́ rí sóṣogbo.
Kùránì. Ìlọrin.
Kẹ́lẹ̀ bọ́. Àwa ò pé kọ́lọ̀ sùn. Tẹ bá dé lọ́rin sóhun làwa ń wí. Ìmì ìlú Kùránì. Àwa kì í ṣọ̀ṣun nílùú tẹ bá fẹ́ ṣọ̀ṣun mẹ́ ìlú Kùránì. Ìmẹ̀ ìlú Kùránì. Kì í mì ìlú. Àwa kì í ṣọ̀ṣun. Tẹ bá fẹ́ ṣọ̀ṣun ẹ̀kọ́ yìí ṣọ̀ṣọ̀ṣọ̀. Kálẹ̀bọ̀ má ṣẹbọ, àwa ò pé kọ́lọ̀sùn má ṣọ̀ṣun, ẹ má gbèdé lọ́rí ṣòun là. Àtàbátú alákọ̀ọ́bí nìkẹ́yìn.
صلوا على النبي الكريم.
Sallallahu alayhi wa sallam.
Káyọ̀ bá dábìlẹ̀ mẹ́ta tó dára ni.
Àtìgbà tí àwọn bàbá ti gbọ́ sí ọ̀rọ̀ yìí mi ò ti kùn wọ́n ní oorun. Láàárọ̀ yìí tí wọ́n ń bá mi sọ̀rọ̀, èyí tó ṣẹlẹ̀ lánàá, mo fún wọn lábàárì, a tún lọ kóòtù ní láàárọ̀ yìí. Wọ́n á ní kí wọ́n gba ọ̀dọ̀ àwọn bọ̀, àjọ ń bọ̀ wá kóòtù ni.
Allahu akbar.
Aláàgbárí òòrùn.
Allahu akbar.
Wọ́n ní àà ìta bá bá bọ̀, gbogbo wa darí sọ́dọ̀ yín, kò ní kí ibi tá ti ń bá mi sọ̀rọ̀ náà ti ń organize àdúrà tán sì ń gbàdúrà lọ.
Allahu akbar.
Pé lóògbé Ọlọ́run, ìdùnnú lábàádarí.
Àmín. Alhamdulillah.
Ó fún alábọ̀ jẹ̀mọ́, ṣé dùnnú lábàádarí àbí kí ṣe dùnnú?
Ìdùnnú la bá darí o, alhamdulillah.
Alhamdulillahi Rabbil Alamin.
Gẹ́gẹ́ bí tí mo fún yín làbárí dé lánàá nípa pé arábìnrin tó purọ́ mọ́ Khalifa Òkútagídí.
Please like and share.
Adama Allahu hayatahu.
Àwọn àfáàgbà Òkútagídí.
Adama rahimahullahu ta'ala.
Irọ́ tó sì pa mọ́ wọn ni wípé bàbá Òkútagídí ó wá sọ́dọ̀ wọn pẹ̀lú ìyàwó rẹ̀. Nígbà tán wọ́ ọmọ tí wọn ò rọ́mọ, òun lòun ti gbá fún wọn. Àwọn sì lọ sí ilé ìgbàlẹ̀, àwọn sì lọ síbi Ọ̀ṣun tán lọ níbẹ̀ lọ́lọ́run fi padà yọ̀dá fún wọn. Bẹ́ẹ̀ náà wá ní Khalifa. Òun náà mú ìyàwó rẹ̀ wá sọ́dọ̀ òun, àwọn sì gbá fún un. Ibi odò náà làwọn jọ lọ tọ́lọ́run fi gbàdúrà. Gbogbo kíní tí wá káàkiri gbogbo ayé. Àwọn tí wọ́n fẹ́ràn wa, wọ́n bá wa dárò pé àmì eléyìí mọ̀ lọ́rùn, àmì eléyìí mọ̀ bàbá Òkútagídí. Gbogbo ìgbésí ayé wọn, èyí tí wọ́n ṣe jihad lé lérí, òun náà ní irú nǹkan tí irọ́ tí wọ́n ti mọ́ wọn yìí. Ara wọn tí wọ́n ń sọ nǹkan míì. But pẹ̀lú àlùbáríkà yín, Ọlọ́run ní dèédé tí àkókò yìí ń fẹ́ nǹkan náà láti fún un. A jẹ́ kí lọ́ọ̀yà gbọ́, lọ́ọ̀yà sì kọ petition lọ sí ọ̀dọ̀ commissioner of police. Wọ́n wá wá arábìnrin náà. Gbogbo àárọ̀ àná súlẹ̀ ẹ̀kọ́ta àwọn ọlọ́pàá láti lò ó. Ó pẹ́, ó pẹ́, ṣùgbọ́n wọ́n padà rí gbé wá. Ìgbà tá a rí gbé wá náà, ó ta fún olóhùn ò ní sọ kankan. Àìgbà tí lọ́ọ̀yà wọn tó bá dé. Àwa dúró fún tó ju wákàtí 2 lọ tá a rí lọ́ọ̀yà rẹ̀. Létà làwa gbọ́ pé lọ́ọ̀yà rẹ̀ ó ti travel kúrò ní Ìlọrin yẹn, bọ̀ tó ti sọ fún lọ́ọ̀yà míì tó ń bọ̀ wá. Lọ́ọ̀yà míì náà tó ń bọ̀ wá, ó tó wákàtí kan sígbà òun kó tó wọlé. Àní gbogbo bó ti òkú pẹ́ tó àádùn. Lọ́ọ̀yà wọn padà dé. Wọ́n á ní kí dàrẹ́tọ̀ àwọn CID kó handle case yẹn. Wọ́n á pe arábìnrin náà wọlé, wọ́n pe àlééfà Òkútagídí wọlé, wọ́n pe èmi tí mo ń sọ̀rọ̀ yìí wọlé àti sẹ́kẹ́tìrì wa àfàwà jẹ́ńtò. Wọ́n á ní kí lọ́ọ̀yà gbọ́ èyí tí arábìnrin náà ń sọ, kóbìnrin náà sì máa gbọ́ èyí tó ń sọ. Nígbà tí lọ́ọ̀yà gbọ́ tán tọ̀, só ti gbọ́ tán?
Ìwọ arábìnrin tó ní bàbá òkúta gidi ó wá sọ́dọ̀ rẹ̀, ẹ̀dìgbà fún ẹ lọ sódò. Ó ní àkọ́bí bàbá òkúta gidi náà wá sọ́dọ̀ rẹ̀, tó mọ ẹni tó jókòó yìí, ẹ̀yí kíní sí ọ̀dọ̀ wọn, ẹni sọ mọ àlífà wọn ní wọ́n wá wò ó ní láyé òun pàdé ẹni rí, òun ò sì mọ̀ rí rárá. Ẹ gbọ́lọ́run tóbi. Ọlọ́pàá tún wá béèrè pé ó mẹ́ni yìí, á Ọlọ́run ò mọ̀ rí o, ó bá pàdé rí, Ọlọ́run ò bá pàdé rí. Ok, bàbá òkúta gidi tó ló wá bọ̀ ń kọ́ tó jẹ́ bàbá àlífà yìí, ó ní ah ah ní tó ń sọ kọ́ òun kóun tó wọnú ìṣẹ̀ṣe, òun ní iṣu, òun ní pírọ́blẹ́mù tóun ò rí sọ́ọ̀bù wọn á júwe ọ̀dọ̀ bàbá òkúta gidi fóun. Ọ̀dọ̀ bàbá òkúta gidi lòun lọ tí pírọ́blẹ́mù òun ti sọ́ọ̀bù. Ó ní kì í ṣe pé bàbá òkúta gidi wá bá òun. Àwọn ọlọ́pàá náà tì í náà. Wọ́n á nítọ̀ òkúta gidi tó wá ń dá ọkọ̀ ipò wá bọ̀ ẹ, ó ní ó lè jẹ́ àbúrò Khalifa ló wá, pé òun àti ìyàwó rẹ̀ bàtà kìí ṣe ẹni yìí ló wá. Àwọn ọlọ́pàá wá béèrè pé sódé ẹni yẹn mọ̀ pé kóun bá rí òun ò dá mọ̀. Ìgbà yẹn náà ti mọ̀ pé òbúkú onírọ́ ni. So inú tẹ̀ ti bí gbogbo àwọn ọlọ́pàá. Mọ́gárì tí wọ́n ń túbọ̀ nígbà tá a ti rí gbójúlẹ̀ ṣe rí pẹ̀lú bí kéèsì ṣe rí níbẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wa ti kú, ó wá kú àfáà jẹ́ntù. Kọ́dà fún àfáà òkúta gidi náà ti kó CP, commissioner of police, òun sì ń dá àwọn kan lóhùn lókè. Ó wá ní ká máa bọ̀ wá, but secretary wa, Alhaji wa, ìmáàmù wa jẹ́ntù ló wá lọ. Wọn á pẹ arábìnrin náà àtọkùnrin tí ń tàbí wẹ̀ níjọ́ tí ó gbé kinní rẹ̀ jáde. So CP wa béèrè pé làbárì ta fún mi nísìnyí ó yàtọ̀ sí tí ó sọ nù kẹsẹ̀sì nísà sojú mẹ́sẹ̀ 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 pé kán dákun, kán dákun ni. Ọlọ́run wa ní commissioner of police yìí kì í ṣe mùsùlùmí lóòótọ́, ṣùgbọ́n ó wọ ọmọ gidi, ó sì wọ ọmọlúwàbí. Yorùbá ni tó ń bó ṣe jẹ́ Yorùbá rẹ̀, ó dúró lórí òdodo. Ó wá sọ̀rọ̀ wábi wọ́ sí fún arábìnrin náà. Wá ní ìwọ ọkùnrin tó tẹ̀lé wá, ṣebí ń jò ní ilẹ̀ wá síwájú wa tá a pè yín, ẹ sì sáàyìn pé ẹnìkan kan ò gbọ́dọ̀ búra wọn lórí social media mọ́. Ìwọ sáàyìn, àwọn àfáà náà sáàyìn. Ó ṣe wá jẹ́ pé wọ́n ló tún wá lọ rú arábìnrin yìí nídìí, kò ní kó máa sọ ohun tí ò sílẹ̀. Á ìwọ náà ò ní lọlé. Ó bá kọ̀mándì pé káwọn ọmọ òun àti arábìnrin àtọkùnrin òun kan lọ tì wọ́n mọ́ ilé. Lọ́la àwọn lọ sí kóòtù ni. Aago 10 ni wọ́n dá. Àwa kò létà ń bọ̀ la gbọ́ pé kọmíṣánná ti tètè dé sí kí nọ́ọ̀sì ti give order yìí pé àkírá kan máa gbé lọ sí kóòtù. Àti ìdí police station gan kan ti gbé lọ sí kóòtù. Kóòtù yẹn ni làwa wà látàárọ̀. Nígbà tó já sí pé ìtẹ́ kọ́ wa ni pé alhaq la yataghayyar. Lọ́ọ̀yà wọn ló kọ́ dìde, ó sọ̀rọ̀ sọ̀rọ̀ pé innocent ni, pé ohun tó ṣe yẹn kò mọ̀ọ́mọ̀ ṣe, ó sá gẹ́gẹ́ bí àwọn lọ́ọ̀yà ṣe máa ń ṣe. Lọ́ọ̀yà tiwa náà sọ̀rọ̀. Àbálọ àbábọ̀ nítorí àkókò, adájọ́ wa ni pẹ̀lú bí ọ̀rọ̀ ṣe rí, bí ẹ̀ṣẹ̀ tó ṣe yìí bó ṣe lágbára tó, torí lọ́ọ̀yà tí wọ́n ní ká béèlè Wọ́n á ní kì í ṣe adájọ́ á ní kì í ṣe èyí tí èèyàn lè fún yàn béèlì lélẹ̀. Ìdájọ́ wọn ni pé kó máa lọ sí ọgbà ẹ̀wọ̀n títí di August 29 tí wọ́n tún fi kó kéèsì wọn wá sí wájú mi. So gbogbo bá ṣe á gbìyànjú láti gba béèlì, wọn ò gba béèlì rẹ̀. Wọ́n ní kókó máa lọ sẹ́wọ̀n náà fún nǹkan bí oṣù kan ní kò fi wà lẹ́wọ̀n náà kan sì tó máa bẹ̀rẹ̀ judgment.
Demand.
Bá ṣe wá kú lárí pé láti jẹ́wọ́ ọmọ dáadáa tí ẹ̀yin bàbá dáadáa tẹ bí nígbà tó já sí pé irú nǹkan báyìí lẹ ṣe àní tì débì kankan, ọ̀dọ̀ yín lákọ̀ọ́ máa bọ̀ wá láti wá fún yín ní àbọ̀ èyí tí a bá bọ̀ ní kóòtù. Kọ́lọ́mọ́sàjẹ́ kí a rí yín pẹ́.
Àmín.
Ìgbà tí àwa ń bọ̀ wá yìí, tèmi wá pè wọ́n pé tọ̀ àti ń bọ̀ wá náà, àwọn tí ń pè mí látẹ̀ka ìgbé kọlù. Ìyẹn táwọn fẹ́ sọ fún mi ni pé àyà báyìí ni ká máa fà bá ṣe wà nù kóòtù yìí, àyà báyìí ni ká máa fà. Ẹ gbọ́n náà tó tuntun.
Allahu Akbar.
So àrí pé bàbá rí lọ́lọ́run ṣe wọ́n fún wa.
Alhamdulillah.
Tásì ní ṣòro yìí pé tí nǹkan bá ṣe kánná àbọ̀ máa ka gbogbo ara ní ó ti mọ̀ ní fílẹ̀ alam ọlọ́mọṣàṣìkárí pẹ́. Ọlọ́run kò dojú tì í lánàá. Èní tẹ̀lé lọ yọ Ọlọ́run kò dojú tì í.
Àmín.
Lọ́la tó tọ́ Ọlọ́run kò ní dojú tì í.
Àmín.
Kò wá ní ba ìlú yìí jẹ́.
Àmín.
Àti àwọn bàbá mi martaba.
Wallahu yasimuka minan nas.
لا تعافوا الدرك ولا تنسى ولا حول ولا قوة
إلا بالله العلي العظيم.
Ọlọ́run ò ní fi yẹ̀yẹ́ wọn àbí ẹ̀rí wọn sẹ́kẹ̀ ọ̀tárín.
Àmín.
Àtẹ̀yìn náà, nítorí pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, àfẹ́ ẹlẹ́kọ̀ọ́ ní àfáàdínà hawadis wa yẹ̀ṣẹ̀wò wa kullu hawadis dunya tufid.
أكرمكم الكريم.
In tó ṣẹlẹ̀ yìí ṣẹlẹ̀ tí ò dáa ní, ṣùgbọ́n máa ń fàní wá. Ara àǹfààní tó mú wá ni pé ó jẹ́ ká mọ̀ yìí pé àwa ti sùn. Àwọn kan sì wà tó jẹ́ ọ̀tá gidi sílùú yìí, sílẹ̀ àfáàlímì, sí Islam. Tẹ́sí fẹ́ wó dáwọ́lá Islamiyya yẹn. Ibi táwọn wá ń gbé jáde nù wọn ò gbé ọ̀rọ̀ ọlọ́sùn jáde mọ́. Ó wá jẹ́ kí á tají pé ha àṣé nǹkan ń bẹ tó yíká wa báyìí. Àwa náà ti wá tají nísìn àsùnmọ́.
Alhamdulillah.
Insha Allah.
So ara àǹfààní tí ìṣẹ̀lẹ̀ yìí mú wá nù. Àǹfààní kejì ni pé ó jẹ́ ká mọ àwọn mùnáfíkì inú wa.
Allah.
Allahu Akbar.
Allahu Akbar.
Ọlọ́run mọ́sàájì àti àti kèfèrí àti mùnáfíkì gẹ́gẹ́ bí ta gbọ́ lẹ́nu Ọlọ́run ní bismillahir Rahmanir rahim ya ayyuhal ladhina amanu jahidil kuffar wal munafiqin waghluz alayhim.
وبئس المصير.
أكرمكم الكريم.
So lópin ìgbà tá a bá ń bẹ lóògùn Ọlọ́run ọba, lóògùn Ọlọ́run, Ọlọ́run bò ní dójú tì, kò sì ní dójú tì ìlú yìí, kò ní dójú tì Islam. Bismillah yìí láti kan Fatiha, Salatul Fatih àti àwọn bàbá mi mọ́tàbà àti àwọn bàbá wa ìmáàmù àgbà ni wọ́n ní àlékún fọkànbalẹ̀ fàyàbalẹ̀ Ọlọ́run pọ́n fún máa bá ń ṣe fún un. Bismillahir Rahmanir rahim. Ila fi Quraishin.
إلى في رحلة الرسول وليعبدوا
Máa ń máa fún un padà.
الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين.
مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
اللهم صل على سيدنا محمد.
حياكم الله.
Hello, salamu alaikum. Palace lẹ́wà. Èmi pẹ̀lú àwọn ọmọlúwàbí ìlú yìí ni mo fẹ́ kí àwa rí yín kí á rí ẹ̀ bàbá ọba lọ́rin.
Ẹ máa bọ̀ ọ́n tó dìde kó fádà wọ́n yanjú ìtọ́ lọ́wọ́ báyìí wọ́n sì fẹ́ parí.
Tọ́ sí kẹ̀lé. Ọ̀dà nísìnyí là mú wa. Ẹ ẹ. Àmín láàrin.
Hello.
Hello, ilé kí ó là ti ń bọ̀ wá ni mo ní kí n sọ fún yín kẹ́ gbọ́ bẹ́ẹ̀, ilé kí ó là ti ń bọ̀ wá lẹ́gbẹ̀jìlá. Kọ́mọ̀tò wa jọ tá a pẹ́ ká máa bí ẹni tó tún wá pẹ́ jù lójú yín. Káyọ̀ mọ́ anábìlẹ̀ mẹ́ta.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Amina. Amina. Amina ya Allah.
آمين. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. آمين.
Amina. Amina ya Allah.
Subhana rabbika ẹ̀kọ́ kan.
آمين. بسم الله الرحمن الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين.
Gbogbo ẹ̀yin àfáà mi tí ẹ wà ń bí àfáà Murtala ẹrú ọba àti àwọn yòókù rẹ̀. Àmídù òsì níyà yìí nìsín pẹ̀lú ìdí kan pàtàkì. Ọ̀rọ̀ yìí ń bẹ nílẹ̀ yìí, ọ̀rọ̀ yìí ni. Tọ́rẹ́ yìí ni ẹni ọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ lẹ́yìn tọ́lábà wa. Ọlọ́run ni ó ajé Ọlọ́run lọ́pẹ́ ni. Ṣé pé bẹ́ẹ̀ wá dúpẹ́ fọlọ́run, Ọlọ́run fún yàn ní nǹkan méjì. Nǹkan méjì ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ kó tó di pé ẹ̀dá tí ó dúpẹ́ ó tó dúpẹ́. Àkọ́kọ́, gbogbo ohun tí jẹ́ bàjẹ́ oníjọ́ wọ ọnú ọ̀rọ̀ ẹni tó bá dúpẹ́. Ẹlẹ́ẹ̀kejì, oore tọ́lọ́run ṣe fẹ́ ni ó dúpẹ́ ó ti pọ̀ tó wù, èyí tuntun wá pọ̀ jù bẹ́ẹ̀ lọ, ó ti wà á lẹ̀ Ọlọ́run ó ṣe fún un.
Àmín.
Nǹkan méjèèjì yìí níbẹ̀ ńlẹ̀ kẹ́ tí ó dúpẹ́ ó tó dúpẹ́. Àwa jẹ́ Ọlọ́run lọ́pẹ́ ni. Láti ọ̀dọ̀ bàbá wa àfáàgbà Sheikh Alimi.
لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Kí a sọ pé tagammadahumullahu bi rahmatihi.
تغمده الله برحمته.
Nígbà mẹ́ta.
تغمده الله برحمته. تغمده الله برحمته.
Àmì wa mẹ́ta.
آمين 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 يا الله.
Fàádìrí ẹni tí Ọlọ́run bá sọ̀kalẹ̀ lélẹ́rí wà wọn. Bàbá ọba àlọ́rin.
Ṣéèwù, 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 wallahu ya'simuka minan nas.
لا تخاف دركا ولا حول ولا قوة.
Kápọ̀rí ilé náà lẹ́ẹ̀mejì kún. Kápọ̀rí ẹlẹ́ẹ̀mejì kún pé tagammadahumullahu wallahu ya'simuka minan nas.
Wallahu ya'simuka minan nas. La تخاف دركا.
والله يعصمك ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
والله يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Àmì mẹ́ta kún báwọn.
آمين آمين
آمين يا الله.
Gbogbo ìgbà lọ́lọ́run ó dákalẹ̀ àwọn kan tó fi wọ́n ti ẹ̀sìn ẹ̀. Pété àṣì ni wọ́n máa ń jẹ́. Mo wá látara nínú ọ̀rọ̀ rẹ̀ tó sọ, a'udhu billahi minash shaitani rajim. Innahum fityatun amanu bi rabbihim wa zidnahum Huda.
هدى.
Sadaqa Allahu al-azim. Oye wa.
بسم الله الرحمن الرحيم وبه نستعين. إذ أوى الفتية إلى الكهف فقالوا ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا. صدق الله العظيم.
الله أكبر.
Sàmíyọ̀ Limam Bashir ló kọ̀ rẹ̀ jẹ́.
Allah.
Ọmọ Alhaji Alimam Abdulhamid Alábẹ̀dẹ̀.
الله.
Ọmọ àwọn wàlíyí Ọlọ́run nínú ìlú wa yìí, Sheikh Abdulrahman Alábẹ̀dẹ̀. Wàlíyún táàmù min awliya illahi subhanahu wa ta'ala. Fagamadahu Allahu bi rahmatihi.
آمين.
Ọmọ ọmọ rẹ̀ náà lè ní tọ́ àáyà fún wa tó já méjì fún wa yìí. Ṣe rí ẹgbẹ́ ẹ̀yin ọ̀dọ́ yìí, Ọlọ́run gbé kalẹ̀ dá púpọ̀ nítorí pé wọ́n fẹ́ ṣe tó dáa fún yín.
Allah.
Gbé kalẹ̀ dá púpọ̀ níbi bí ó ti lè yẹ wá láti sọ ọmọ níhìn ká tó máa lọ bí tí ń jẹ́rìí wa lọ́hùn. Ọ̀dọ̀ bàbá ọba mi.
والله يعلمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Ní ìbá tí mo ń sọ yìí, Ọlọ́run gbé kalẹ̀. Èyí tó sì wá sọ fún wa nípa ọ̀rọ̀ irú àwọn ìgbẹ́yìn wà fún tẹ́jọ́ tẹ́wà ń kó wọn. Ó ní àwọn ẹni ọ̀hún àmánú lọ́rọ̀bìnrin ọ̀wá dákẹ́ mbẹ́ wọ́n zidnahum
Huda.
Zidnahum
Huda.
Ẹ̀bùn ńlá ńlá tó fún wọn o, oríire ńlá ńlá tó ti fún wọn o, Náà lọ́wọ́ tó jẹ́ ti yín.
Àmín.
Ẹ̀ ṣe pé à ń ṣe ń wá kíkọ́. Ẹ̀bá ṣe á mẹ́ta.
Àmín. Àmín. Àmín ya Allah.
Ẹ̀yin tọ́lábà wa. Ìlú àfáà yìí, ìlú Ìlọrin, ìlú Sheikh Ali.
Àmín.
آمين ورضي عنه وأرضاه.
Àmín.
أفاض علينا من بركاته.
Àmín.
آمين ثم آمين ثم آمين. Eré ẹsẹ̀ àrò mẹ́ta lọ́lọ́run gbé kalẹ̀ lélẹ́rí. Eré ẹsẹ̀ àrò mẹ́ta. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ọmọ ìyá kan náà ni wọ́n. Ẹni tí ọba yé sí ìní máa sì wọ́n rò bá mi àbí yọ́ gbà wọ́n sí bá mi. Báyìí àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ọmọ ìyá kan bàbá kan wọn làwọn mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún. A rí pé àkọ́kọ́ àwọn náà ní Sheikhul Islam Sheikh bikulli takrimin wa tabjil Sheikh Muhammad Kamaluddin Habibullah al-Adabi rahimahullahu ta'ala rahmatan wasi'a. Àmín. Ẹlẹ́ẹ̀kejì náà ni Sheikh Islam Sheikh Adam Abdullah Habibullah Al-Aluri
رحمه الله تعالى.
Rahimahullahu ta'ala rahmatan wasi'a. Torí ìyá wọn ní ká ti bí ìsáná kì í sí ogun wọn náà wò ó wò ńgbà tá a ní Sheikh Muhammad Kamaluddin Habibullah, àwọn ní Al-Adabi, àwọn ní Sheikh Muhammad Sheikh Adam Abdullah Habibullah. Habibullah Habibullah rẹ̀ làwọn méjì.
Allah.
Al-Aluri.
رحمه الله تعالى رحمة
Rahimahumallahu ta'ala rahmatan wasi'a.
واسعة.
Erigun ẹlẹ́kẹta Sheikhul Islam, yani Sheikhul Islam.
عافاكم الله، حياكم الله، وأفاض الله علينا من بركاته.
Sheikhul Islam Sheikh Yusuf Àdáàrá àgbà. Tá à ń wí lónìí ká máa rí bá ẹ wò ó. Ọ̀rọ̀ sọ̀rọ̀ làá sọ. Ó yẹ kó o máa náà jù
صلى الله
Sallallahu alaihi wasallam.
عليه وسلم.
Sallallahu alaihi wasallam.
Mí hikma.
Bí ó ti ṣe yé gbogbo èmi sí pé harfu tawqiti wà nasbi nínú fi bẹ̀rẹ̀ rẹ̀ ó sí Ọlọ́run. Ìlà ìnáṣẹ́ láhìkìmá tí ń sọ pé dájúdájú o, iyèméjì síbẹ̀ níjọba o, ìmáa máa lò nínú orin lọ́wọ́ wà, nínú orin ni a wà títà àti rí nínú orin ní ìdílé orin. Àwọn tọ́lọ̀ wá gbé yìí sọ́dọ̀ wọn tó gbé kalẹ̀ lọ́dọ̀ wọn. Tí ó yí ọ yéké pé jẹun wí nì. Ọ̀sẹ̀ ní máa bìyàn kejì rẹ pé dákun kí ni wọ́n ń gbọ́ bí o dákun tú mẹ́mí kò sí mẹ́. Àwọn wí náà ní yóò yí bó sì máa yí ọ. Àwọn Ọlọ́run gbé tì sí lọ́dọ̀ bàbá wa, àlùfáà wa, àdákọ̀ ẹ̀fún wa nísìnyí. Bàbá wa Lágbàjì. Àmì àmì àmì, mo ti gbọ́ sí dáadáa lọ́wọ́. Ọ̀dà Ọlọ́run jọ rọrùn dúpẹ́ fún yín, Ọlọ́run sàn yín lẹ́sàn-án rí. Mo ní wọ́n bá mi ṣe ń jẹ yẹn ni mo ní ogún mi. Wọ́n wá parí pẹ̀lú náà ní lọ jẹ. Mo wá tí mo gbọ́ kọ́ wípé ẹ ti dé mi. Wọ́n ti wá yọ ọdún yẹn fún mi ni wọ́n wá sọ yóò fún mi.
حياكم الله.
Kò ní tutù lọ́rùn gbọ́. Ẹ̀yin náà lẹ́nu jẹ́.
Àfa àwọn agbo ẹ̀dá kò ṣẹ́ gbọ́. Ẹ fi kúnnú ẹ̀kọ́ yín kó di ajọ́ jẹlẹ̀ lọ́kàn yẹn.
حياكم الله.
Ọlọ́run ló kú ọjọ́ òní lọ́jọ́ bẹ́ẹ̀. Ní tí ànábì wí òun kíkúmọ̀ ọ̀hún. Ọlọ́run gbé ìmọ̀ rẹ̀ wá báyìí ní ọ̀sán òní ní kí wàá bá gbà ní. Mo fẹ́ kí n fi wọn kọ́ kẹ́ gbọ́. Nígbà kẹ́yìn náà wàá kọ́ lẹ́yìn tí wọ́n. Wọ́n fẹ́ kẹ́ mú lọ́wọ́ kẹ́ mọ̀ pé ní hikima ni tó tóbi, hikima tó ń bá lè bá la hikima tó ń bá lè bá. Ẹni tí ń bẹ ńlẹ̀ lọ́wọ́ tí ń jẹ́ ẹ̀sìn Ọlọ́run, ìmọ̀ ẹ̀sìn Ọlọ́run, ìmọ̀ ti ẹ̀sìn Ọlọ́run. Ẹ̀ tó gbọ́ tí ni a fi dìmọ́ ọ̀dọ̀ Ọlọ́run. Nǹkan ló yẹ ká kọ́kọ́ jọ gbé náà mẹ́ta mẹ́ta péré ó tó wà ibi tá a pọ̀ dáadáa dé yìí. Sẹ̀pọ́n sọ fún àná Muhammad sallallahu alaihi wa sallam. Gbogbo ànábì kọ́ wà ní sábà dáadáa. Báyìí pé a'udhu billahi minash shaitani rajim. Wa radda Allahu alladhina kafaru bighayzihim lam yanalu khayran wa kafa Allahu al-mu'minina al-qitala wa kana Allahu qawiyyan aziza. Sadaqa Allahu al-azim. Títùmọ̀ rẹ̀ ni pé.
Òun Ọlọ́run òun lẹni tí ń dá kèfèrí gbogbo ẹni tí ọ̀gbọ́n gbọ́ ń jẹ́ kèfèrí gbogbo ọ̀rọ̀ kèfèrí. Òun máa jí dá wọn padà sẹ́yìn gbogbo ìgbà ni wọn ò ní mú wájú láíláí.
Allah.
Àmín ya Allah.
Ó ti wí nù, ó ti wí nù. Ọ̀hán ni wọ́n sì máa dá, wọ́n máa dẹ tá máa dá padà sẹ́yìn báwọn pẹ̀lú ìbínú wọn náà ni wọ́n máa jẹ́ tí wọ́n máa fi jẹ́ ẹ̀ńtá, wọ́n máa fi jẹ́ ẹ̀ńtá máa dá padà sí. Kódà lámìyà náà ló kẹ́yìrà rere kan báyìí kò àtẹ̀wọ́n lọ́wọ́.
Allah. Allahu Akbar.
Táàsì lọ́ba ta ni ọba rere?
Allah.
Ọ̀dọ̀ ta ni rere ti ń wá?
Allah.
Ńlọ́wọ́ sọ pé ní lámìyà náà ló rere kan báyìí ò ní tẹ̀ wọ́n lọ́wọ́.
Khayra. Allahu Akbar.
Kò wá dáadú. Wákàfà Allahu al-mu'minina qitala.
Kitab.
Òun Ọlọ́run wá ló ní gbìjà gbogbo àwa mùmínì, ó pèrè fún wa òun ló ní gbìjà wa, òun ní onígbìjà wa mùmínì.
Mu'minin. Allah.
Kí là ń tún wá tó jù lọ? Ṣé kìí kan tó jù lọ tá à ń wá ni? Kò sí. Kàfà Allahu al-mu'minina. Ọlọ́run Ọlọ́run ni onígbìjà gbogbo àwa. Kì í ṣe pé mọ̀mọ́dé ọ̀ṣẹ̀ṣẹ̀ máa wá yọ̀ṣẹ̀ máa bẹ́ bọ́ ẹbẹ́ wúlẹ̀, yọ máa wá mọ́kọ̀ mú àdá mú ìbọn fúnra rẹ̀ òun Ọlọ́run ló gbìjà wa.
Ìjà wa. Allah.
Kò tún wá dúró. Wa kana Allahu qawiyyan aziza. Ohun tó òun sì lóhun ó gbìjà gbogbo àwa mùmínì yìí, alágbára lòun, tágbára ẹnìkan kò lè borí tòun.
Allah.
Òun tó òun sì bẹ ní ẹni gbìjà mùmínì yìí, àzízù lòun, gbogbo tó ń bá dáwọ́lé òun máa yọrí ẹ̀ ní. Ẹ́ ọ̀rọ̀ Ọlọ́run dodo ni eléyìí ni ti wá asàlátù ẹyọ kan fún ànábì.
Sallallahu alaihi wasallam.
Abọ́lọ́mbẹ́, abá ọlọ́mbẹ́, abá ọlọ́mbẹ́ lára gbá tá a bá ní gbogbo tí ṣẹlẹ̀ ní lákòókò yìí sí wa yìí. Adúgbẹ́ fọlọ́run.
Alhamdulillah.
Adúgbẹ́ fọlọ́run.
Alhamdulillah.
Adúgbẹ́ fọlọ́run.
Alhamdulillah.
Gbólóhùn alhamdulillahi rabbil alamin arrahman arrahim maliki yawmiddin. Òun la fẹ́ ká wí mẹ́ta péré la fẹ́ ká wí, á kì í fatiha kan. Àmọ́ àfi ṣáájú ẹni tí Ọlọ́run fi sọ̀gá gbogbo wa láyé àti lọ́run, ìtọrọ kí àtìgẹ̀ fún láti lọ sàlátùlù fàtì nìkan lò sàlátùlù fàtì ẹyọ kan, sàlátùlù fàtì kan, àyà mẹ́ta wọn àákú rẹ̀ ńgbà mẹ́ta, àwọn àti fàtì kan, àwọn fi àtàhìyàtò lillahi fi kún.
Sallallahu
Mo ti ṣe àfáàgbà wa nù Sheikh Ali Ọlọ́run kàkàmọ́dàfúnmọ́lá ọ̀bẹ̀rẹ̀, mo ti ṣe ọba wa nù khalifa àwọn lọ́wọ́lọ́wọ́ nísìn, bàbá mùsùlùmí bàbá lọ́ní àtàgbègbè rẹ̀. Àwa ní kò wá sábẹ́ dáúlà wọn. Irú bó ti wí ohun tó ń ṣe tí dìse tó tún ṣe fáwọn náà nísìnyí, ẹni ọmọ ṣe fún wa lọ́gbẹ̀rẹ̀.
Àmín.
Ọlá àná Muhammad sallallahu alaihi wa sallam. Salatul Fatih.
بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. آمين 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 يا الله. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم مالك يوم الدين. آمين. الفاتحة. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. إياك نعبد وإياك.
المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الرحمن الرحيم. التحيات لله، الزاكيات لله، الطيبات الصلوات لله. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا.
Islam tẹ wá jọdọ Islam tẹ wà níyì.
Àwọn bá ní gbogbo ẹ̀yin ọ̀ṣọ́ Islam tẹ́ wá jẹ́ ọ̀dọ́ Islam tẹ́ wà níhìn.
Ẹ dìde ẹ̀rọ.
Tí ẹ dìde nàró.
Kí Ọlọ́run má jẹ́ dúró ti Islam.
Wípé kí Ọlọ́run má jẹ́ kí ojú ó ti Islam.
Àti àwa mùsùlùmí.
Àti àwa mùsùlùmí.
Ẹ náà lẹ wà níyì.
Àwọn bá lẹ́yìn náà lẹ́wà níhìn.
Àwọn yòókù yín tó kù.
Àti àwọn yòókù yín tó kù.
Títí kan àbí mi ò jẹ́ wọn lè wà ní.
Títí kan àbí mi ni ò jẹ́ kó lè wà ń bí.
Tí Ọlọ́run ṣe fúnru yín lánàá.
Ntí Ọlọ́run ṣe fúnru yín lánàá.
Ọ̀hún là ń tọrọ fúnru yín lónìí.
Wọ́n ní òǹkọ̀ ọ̀hún làwọn ń tọrọ fúnru yín lónìí.
Láti tọrọ fún yín lọ́la náà.
Wọ́n ló náà láti tún tọrọ fún yín lọ́la náà.
Nǹkan ó sì ní pé.
Wọ́n ní kí ni nǹkan ọ̀hún sì ni pé.
Zadallahu lakumul ilma.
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 Wa zadallahu lakumul ilma.
Zadallahu lakumul huda.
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 Haqqi qawlihi.
Bihaqqi qawlihi.
Subhanahu wa ta'ala.
Subhanahu wa ta'ala.
A'udhu billahi minash shaitanir rajim.
A'udhu billahi minash shaitanir rajim.
Wazidnahum hudan.
Wazidnahum hudan. Amina mẹ́ta mẹ́ta. Amina. Amina. Amina ya Allah.
Wadduha.
Bismillahi wadduha. Bismillahir Rahmanir rahim. Wadduha wal-layli idha saja. Ma wadda'aka rabbuka wa ma qala. Walal akhiratu khairun laka minal ula. Walasawfa yu'tika rabbuka fatarda. Alam yajidka yatiman fa'awa. ووجدك ضالا فهدى. ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر. وأما السائل فلا تنهر. وأما بنعمة ربك فحدث. الله أكبر. آمين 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 يا الله.
Bẹ́ẹ̀ni.
Ọba ní bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ sì náà máa rí.
Ọba ní bẹ́ẹ̀ sì ni ó máa rí.
Ẹ̀yọ́ máa jẹ́ pẹ̀lú.
Ọba ní bẹ́ẹ̀ ni ó máa jẹ́ pẹ̀lú. Ọlá àmì wa mẹ́ta mẹ́ta. Àmìnà, àmìnà ya Allah.
Àwọn tó ní gbogbo owó tá a ṣe lọ́pẹ́ yìí.
Ọba wọn ní àwọn tó ní gbogbo èyí tá a sọ lọ́pẹ́ yìí.
Bàbá àgbà ni o.
Àfá àgbà ni o.
Ṣẹ́kọ̀ọ́ àlè.
Sheikh Alim. Tagammadahumullahu bi rahmatihi.
Ta ló ní kún wọn?
Ta ló tún ní kún àfá àgbà?
Náà ni bàbá wa o.
Wọn náà ni bàbá wa o.
Bàbá Mùsùlùmí.
Ọba Mùsùlùmí. Ọba wa lọ́rin àti agbègbè rẹ̀. Sheikh, Sheikh, Sheikh. Wallahu ya'simuka minan nas. La takhafu darakan wala takhsha. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àmín.
Tí ànábì wa sọ sallallahu alaihi wasallam.
Ọba ní tí ànábì wa sọ sallallahu alayhi wa sallam. Kábà mọ̀ pé bó ti wí òun náà lànábì wí.
Ó ti wí lórí. Ó sì rí bẹ́ẹ̀ tì sí.
Ó sì rí bẹ́ẹ̀ dì sí.
Ó sì máa ń lọ láíláí.
Yóò sì ṣe máa rí lọ láíláí nù.
Pé inna mina shi'r
Wípé inna mina shi'ri la hikma.
Bàbá kí ànábì.
Ọlọ́mbà wa kí àná Muhammad sallallahu alayhi wa sallam.
Àfáà mi.
Bàbá ní
Àfáà mi. Orin tó ń ṣe Ọlọ́run tọ́ka ju wa tá a gbọ́ sí. Ó yá kí wọ́n wí fún wa.
Orin tí ẹ̀hún gbígbọ̀ wá.
Wákà tí wọ́n dá yá.
Ìlọrin èdè.
Àwa kì í ṣọ̀ṣun nílùú tí wọ́n.
Bàbá wa
Pẹ̀lú ayé fún wa.
Amina.
Tó fún sàyánà sàmáhà lọ́wọ́ má jẹ́ kí àwọn náà jábọ́.
Àmín.
Mọ́mù tó máa kéwú tó tún lọ́lá ìmọ̀. Odò ní ilé kìí ṣe àgbàrá. Tí àgbàrá tó gbé gbogbo àwọn nǹkan tí ń bẹ nínú odò náà ni ẹja oríṣiríṣi nǹkan tó pọ̀ ìmọ̀ ọlá nù. Wọ́n á bí àgbàrá bá ní yóò sàn dànù. Ibi tá a dé lónìí yìí, ibi tá a wo gbogbo á kí ó sì kó fi hàn pé ẹ̀yin gangan ni máàmù gbogbo Ìlọrin lóòótọ́.
Àdámà láàfù àyàtọ̀.
Ọlá ni ẹlòmíràn máa ṣe lórí báyìí yóò mú fóònù gbúròó bí yìí bí àwọn alájà tán wálé kí wọ́n á jókòó lẹ̀ fúnra yẹn tó ń kọ́ àwọn ọlọ́jọ́ kẹrin yóò gùn fún wa.
Àmín.
Àwọn náà ṣe mọ̀ pé a jẹ́ ọmọ yìí. Bàbá mi bí akéèyàn regret nílé orí kò ń bàbá. Inú wa ń dùn pé tá a bá tí ò bá jẹ́ pé ìlẹ̀ bá bí wa. Abẹ́rẹ́ lè sọ fún bàbá tó bá bí wa ìlú kan pé káàkùn yìí dá wa abẹ́rẹ́ lọ́dẹ́ ọmọ bàbá Imam Bashir. Ẹ̀yin Bashir àwọn wà náà sí rẹ̀. Lọ́jọ́ kí ẹgbẹ́ fún wa.
Àmín.
Ẹgbẹ́ kí n tẹ́ ní kí n ṣe. Wọ́n ní kí ká gbé nǹkan tá à ń jókòó lé lórí gan wá. Gègèrè Alímì ìlú Kùránì.
Ìlú Kùránì.
Àwa kì í ṣọ̀ṣun nílùú Ìlọrin. Bàbá fẹ́ lọ́sùn ẹ̀kọ́ rí sóṣogbo.
Èrè Àlímì ìlú Kùránì. Àwọn kì í ṣọ̀ṣun nílùú Ìlọrin. Ẹ bá fẹ́ ṣọ̀ṣun, ẹ kọrí sóṣogbo.
Àwọn ò pé
Ẹlẹ́bọ má ṣẹbọ.
Àwọn ò pé
Kó lọ̀ṣun má ṣọ̀ṣun.
Gbédè lọrin.
Sóhun làwa ń pèrè Àlímì ìlú Kùránì. Àwa kì í ṣọ̀ṣun nílùú Ìlọrin. Ẹ bá fẹ́ ṣọ̀ṣun, ẹ kọrí sóṣogbo.
Bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ ọdún Ọ̀ṣun ní ìlú báyìí.
Wọ́n ti bẹ̀rẹ̀ látànà.
Ẹ̀yin wà fẹ́rẹ̀ tó bá fẹ́ sọ̀sọ̀. Ó lọ jọ́ ibi tí wọ́n ti ń ṣe gan-an. Ẹni tí ó bá tààbù kábà ní ìsìnkú ní tààbù kábà lọ. Yóò lọ mọ́ta Kálukú sì sanwó láti lọ náà.
Yóò dé Mọ́kà.
Ọkọ̀ Òṣogbo òsì wọn. Sí bó ṣe lè wò ó kíkó wọn tó.
3,500 ní alọ́ àtàwọn.
3,500 náà ni. Ó rí kúrò ibẹ̀ dùn gan dáadáa. Ẹ̀yin yóò ẹ máa wọ̀ sínú ọ̀kan báyìí ni. Kì í ṣe pé ẹ máa fi ọkàn ránṣẹ́. Ẹ bá lóun tààbù lọ nísìn. Wọ́n sọ pé ibo ni kábà wà níbí nísìn. Kò sí kábà níbí. Kábà àwọn lọ́sùn, àyè àwọn lọ́sùn ń bẹ lóṣogbo. Kò sí bí gbogbo odò tí ń sàn bí à ń mú ni.
Ẹ bá fẹ́ ṣọ̀ṣun. Ẹ kọrí sóṣogbo. Èrè Àlímì ìlú Kùránì. Àwọn kì í ṣọ̀ṣun nílùú Ìlọrin. Ẹ bá fẹ́ ṣọ̀ṣun, ẹ kọrí sóṣogbo.
Àdídì ìṣáàdà.
Tẹ̀mí ara mi.
Ẹgbẹ́ ajá dàbí.
Alimu dàbí.
Aṣíráyàtì.
Bisájíràtì.
Wàlíwúdùwà.
Àlìjànàbí. Èrè Àlímì ìlú Kùránì. Àwọn kì í ṣọ̀ṣun nílùú Ìlọrin. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣọ̀ṣun, ẹ parí sóṣogbo.
Wàyíǹdù ní.
Tàbí àmì.
Àkúní
Máa bèlè àràbí.
Ìsítà.
Tàṣálí.
Àbúrí.
Àwọn kì í ṣọ̀ṣun nílùú Ìlọrin, bẹ́ẹ̀ bá fẹ́ ṣọ̀ṣun, ẹ kọrí sóṣogbo.
Anáàdìbò. Anábàlìdò. Anáàdìbò. Anábàlìdò. Anáàríbù sàbùsàbí.
Àná àrí.
Bùsàbùsà mi.
Àsìkárù mi.
Nílí sáti.
Ṣé ìlàbí mi sábì mi.
Ìlàní mi ìlú Kùránì.
Àwa kì í sọ̀sọ̀
nílùú Ìlọrin. Ìdùnnú la bá pàdé lára bàbá wa.
Máa
dùnnú bọ̀ látọ̀run. Ìdùnnú la bá pàdé lára bàbá wa. Àwa ń bá dùnnú bọ̀ látọ̀run.
Ìdùnnú la bá pàdé
lára bàbá wa.
Àwa ń bá dùnnú bọ̀.
Bàbá ní alhamdulillah.
Ẹ̀yin tọ́lábà.
Àwa ní gbogbo àwa tọ́lábà.
Ẹ̀kọ́ ńlá.
Wọ́n ní ẹ̀kọ́ ńlá.
Látọ̀dọ̀ ṣéèkù ńlá.
Láti ọ̀dọ̀ ṣéèkù ńlá.
Ó ní.
Òun ni.
Adídí.
Adídí ìṣádàlẹ̀ àárọ̀.
Èyí tí.
Èyí tí.
Ó le kankankan.
Ó le kankankan.
Mímọ̀.
Ní mímọ̀.
Tọ́wọ́ adi tọ́rọ̀ bí ẹ̀kọ́.
Tó wá di tọ́rọ̀ bí ẹ̀kọ́.
Àbí bí a ń fi.
Àbí bí a ń fi.
Ẹ̀fọ́ jiyán.
Ẹ̀fọ́ jiyán.
Ẹ̀yàkùnrin náà.
Lẹ́nu àbáwá Ahmadu Labibu Agbájì.
Ìjọba.
Àti àwọn jàmá wọn.
Bẹ́ẹ̀ni, báyìí
Níyà tó ti wà nílẹ̀.
Àbá ní báyìí nísìnyí.
Lọ́wọ́lọ́wọ́ báyìí nísìnyí.
Lọ́wọ́lọ́wọ́ báyìí nísìnyí.
Èyí ń fún yín ní fún ẹ̀yin ọmọ alékéwú àfàgbà yìí.
Àwọn ní àwọn fún àwọn Tulab Mahdi Sheikh Imam Salih Al-Arabi Al-Islami.
Ègbèjìlá Ìlọrin.
Ẹgbẹ̀jìlá Ìlọrin.
Ń fún yín ní ìró dùnú.
Àwọn bàbá wọn ń fún wa ní ìró dùnú.
Tíra ńlá òun tààfà ńlá òun.
Wọ́n ní tíra ńlá ni tí àfá ńlá ni àfá àgbà.
Nísìn báyìí.
Nísìn báyìí.
Èmi ní bá pé.
Àwọn bá ní àwọn làwọn ò bá pé.
Yìí sì bẹ̀rẹ̀ sí ní kọ́ yín látọ̀la lómọ̀lẹ́ àrùbíyà.
Àwọn ó bẹ̀rẹ̀ sí ní kọ́ wa látọ̀la yàmùlà àrùbíyá àyẹ́ báwọn ti máa kọ́ wa.
Lọ́la làbá.
Ní ọ̀la àlàrúbá yìí. Àmọ́.
Wọ́n wá ṣe pé ní.
Nígbà ó ṣe pé ní.
Tí wọ́n wí fún wa nínú ẹ̀kọ́ wa yìí.
Ohun tí wọ́n wí fún wa nínú ẹ̀kọ́ wa yìí.
Ìtìl káwùsà bàríhà.
Ìtìl kọ́ọ̀sà bàríhà.
Ìtìl káwùsà.
Ìtìl kọ́ọ̀sà.
Bàríhà.
Bàríhà.
Báwo nísìnyí?
Báwo nísìnyí?
Mò ń tọrọ, mò ń sì ń mò ń tọrọ.
Àwọn bàbá láwọn ń tọrọ.
Lọ́dọ̀.
Lọ́dọ̀.
Gbogbo ẹ̀yin olóríire.
Gbogbo ẹ̀yin olóríire yìí.
Ọjọ́ kan lára tí oríire yín tó ń ṣẹ́yọ.
Wọ́n ní ó jẹ́ kan lára tí oríire yìí tó sẹ́yọ tó bí.
Tó bí báwọn nísìn.
Tó bí báwọn nísìn.
Afáwa Dàbí.
Afáwa Ahmadu Labi.
Alágbọ̀ọ́lá yìí.
Wọ́n ní lálárúgbọ̀ ọ̀la yìí.
Wọ́n làfà gbàtà gbé wá yìí.
Wọ́n ní àwọn ní àbá àgbà tágbé wá máa lù Sheikh Imam Salih Al-Arabi Al-Islami.
Kọ́ wa ní.
Kí wọ́n wá kọ́ wa ní.
Àgbà tíra wọn.
Àgbà tíra ní.
Àti àgbà fáwọn.
Tí àfáwọn àgbà fáwọn.
Àgbà tíra.
Àgbà tíra wọn.
Tọ́jẹ́ ti.
Tọ́jẹ́ ti.
Àfá àgbà.
Àfá àgbà.
Àgbà àfá.
Àgbà àfá.
Fún gbogbo ilẹ̀ Ìlọrin.
Fún gbogbo ilẹ̀ Ìlọrin.
Tí wọ́n ń pè ní.
Tó ń pè ní àfáwà Tajul Adab.
Yóò wá kọ́ wa.
Wọ́n ní àfáwà Àlàbí wọ́n wá kọ́ wa lọ́la. Lọ́la lọ́la.
Làfáwà àgbà tí mo wá.
Wọ́n ní àwọn ní àfá àgbà tí wọ́n wá kọ́ wa lọ́la. Wọ́n ní ká gbọ́ kalẹ̀ báwọn.
Múra kalẹ̀.
Ká sì múra kalẹ̀ báwọn. Ká múra kalẹ̀.
Ìmáàmù Tádà.
Àlìmáàmù Murtada.
Kọ wá nà nísìnyí. Kó sọ fún Hamid. Kó sọ fún gbogbo àwọn tọ́lábà pátá. Kódà apá kan al-mutakharrijun tí wọ́n ń bẹ ní tòsí wípé ọ̀la àlàrúgbà yìí tí wọ́n gbọ́n pátápátá ká péjọ fún ẹ̀kọ́ tuntun tó jẹ́ ẹ̀kọ́ ńlá látọ̀dọ̀ àfa ńlá tí ọkọ̀ alẹ́kọ̀ọ́ ńlá náà.
Tó jẹ́ ẹ̀kọ́ ńlá látọ̀dọ̀ àfáà ńlá, àfáà ńlá tó ṣe é, tá àfáà ńlá wà á kọ́ wa lọ́la ọlọ́la yìí láàárọ̀. Assalamu alaikum.
Ìwé yálì mi ìlú. Àwa kì í lọ sọ̀rọ̀
Sallallahu alaihi wasallam. Bàbá.